Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share.
Òbí mi tóbi lọ́kàn mi, wọ́n jọ mí lójú jowó lọ́dọ̀ mi. Wọ́n dúwúrà pẹ̀lú fàdákà, kábíàmọ́ má sunkún ọmọ.
Òbí mi tóbi lọ́kàn mi, wọ́n jọ mí lójú jowó lọ́dọ̀ mi. Wọ́n jùwúrà pẹ̀lú fàdákà, kábíàmọ́ má sunkún ọmọ.
Àǹtí mi, ẹgbọ́n ta ló dájú gan nílé ayé báyé ṣe tó? Lọ́dọ̀ tèmi, òbí máa ní. Ẹ jẹ́ ká wo wàhálà tó ṣe lórí wa láti kékeré ìkókó ikùn nígbà tá a wà nú oyún kó tó di pé àdáyé káìkáì oṣù 9 náà fi rù wá kí. Èmi mọ iye òbí tó bí mi sáyé o, ẹni ò mọ ìṣá ni yóò jẹ́ ká títí láéláé.
Òbí mi tóbi lọ́kàn mi, wọ́n jọ mí lójú jowó lọ́dọ̀ mi. Wọ́n jùwúrà pẹ̀lú fàdákà, kábíàmọ́ má sunkún ọmọ.
Àyíndé tabaníkàwò sàkó ọ̀rọ̀ yìí dáadáa, òbí kan pa wọ́n kọjá ẹni àyínmú sí. Ìyà tán jẹ lórí ọmọ kò mọ bíntín.
Tabaníkàwò ṣàkó ọ̀rọ̀ yìí dáadáa.
Káwo sàkó ọ̀rọ̀ yìí dáadáa.
Òbí kan pa wọ́n kọjá ẹni àyínmú sí.
Èmi Fátímọ́tà ọmọ
Ìyà tó jẹ lórí ọmọ kò mọ bíntín.
Ìyá èmi Fátímọ́tà, mo mọ ìyóbi torí pé àwọn ni wọ́n tọ́ mi tọ́rẹ̀ mi dàgbà. Wọ́n ṣiṣẹ́ wọn làágùn kí n lè ráyè gbé. Má jẹ́ bá wọn fọmọ léṣe sọ fóbí mi àmì.
Tabaníkàwò ṣàkó ọ̀rọ̀ yìí dáadáa.
Ọ̀rọ̀ yìí dáadáa.
Òbí kan pa wọ́n kọjá ẹni àyínmú sí.
Lọ́dọ̀ mi Fátímọ́tà
Ìyà tó jẹ lórí ọmọ kò mọ bíntín.
Kí ló lè mú mi tó bí mi lọ́pọ̀?
Mi ò rí.
Káì, mo sọ síwájú pé wọn ò ta mí lọ́pọ̀.
Wọ́n tọ́ mi.
Kí ló yẹ kí n fi sẹ̀san o?
Jọpẹ́ lọ.
Torí bá a kọ́lé alájà 12.
Mo tún kọ́.
Rárá, mọ́tò léyìí tó bá fẹ́.
Ó kéré.
Sí wàhálà tán ṣe lórí wa.
Wọ́n ṣeun.
Ọ̀rẹ́ mi, ṣé ọ̀nà ti gbọ́ awuyewuye tó ń lọ lọ́wọ́ wọn kan lánàá bí ló dájú. Ẹnìkan ní kí n ṣòun fáwọn òbí tó bí òun sáyé.
Ọ̀rẹ́ mi, ṣé ọ̀nà ti gbọ́ awuyewuye tó ń lọ lọ́wọ́ àwọn kan lánàá bí ló dájú. Ẹnìkan ní kí n ṣòun fáwọn òbí tó bí òun sáyé.
Ọ̀rẹ́ tèmi Mọ̀rúfà Jíkẹ́, kílé ọ̀rẹ́ nígbà tó gbọ́. Torí tó bá jẹ́ bíi tèmi o, Mọ̀rúfà. Torí tó bá jẹ́ bíi tèmi, òbí màmá ló dára jù pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ṣé kìí ṣe porí ẹ̀kú ṣá ẹni a ní kó wọ́n gọ̀bí ní kí lẹ́yìn gọ̀bí gọ̀bí? Mi ò mọ̀ pé báyìí lógo tó gọ̀ǹgọ̀ sún èjìdá rẹ̀ o. Mi ò mọ̀ pé báyìí lógo tó gọ̀ǹgọ̀ sún èjìdá rẹ̀ o.
Mi ò mọ̀ pé báyìí ló gọ̀ tó gọ́ngọ́ sún èjìdá rẹ̀ o.
Jẹ́ kí n ṣàlàyé ẹnu mi síwájú kó tó máa bú mi. Ẹni ọ̀wọ̀ sálòbí wa jẹ́. Ọmọ tó ṣàpọ́nlé òbí rẹ̀, ànábì ni kò ní wọ̀nà. Ìlànà bí wàá ròde bẹ̀. Ṣé bóbi ló bí Muhammad sáyé? Ṣé bóbi ló bí Muhammad sáyé? Bí kì bá ṣe kádà Ọlọ́run tí kì í jẹ́ kó gbọ́njú mọ́ òbí rárá o. Tí kò jẹ́ kó gbọ́njú mọ́ òbí rárá. Muhammad sallallahu alaihi wasallam. Tó bá lọ gbọ́njú mọ́ bí ni ẹ ò bá mọ pàtàkì òbí bá nàbí mi á ṣe kẹ́ wọn. Bí ó ṣe ṣètọ́jú wọn pẹ̀lú ìhà tákọ sí wọn. Bánàbì fi jáde láyé ló ń jẹran ìyá bàbá ẹ̀. Lànàbì fi lálẹ́ jọ̀nà ọmọ ń bẹ ní gìgísẹ̀ ya rẹ̀. Àdìtú ọ̀rọ̀ ní fẹ́ni báyé. Ká lè mọ pàtàkì òbí ni ìwọ wá bóbi ẹ̀ láyé. Ó wá ń ta wọn lọ́pọ̀ sódà. Ìwọ wá bóbi ẹ̀ láyé. Ó wá ń ta wọn lọ́pọ̀ sódà o.
Ìwọ wá bóbi ẹ̀ láyé, ó wá ta wọn lọ́pọ̀ sódà.
Aṣíwájú ayé.
Muhammad bàbá Fátímọ́tà.
Ẹni torí ẹ̀dáyé.
Ojúlówó ọmọ Àmínátù ẹ̀ bá yògó ẹ̀ Muhammadu ẹni adéládé.
Muhammadu lọ́bọ̀ lọ́hùn fẹ́ jù. Káì kó tó dáyé kò màmá sírú ẹ̀. Kò sírú ẹ̀ nígbà tó ń bẹ láyé. A ò rírú ẹ̀ lẹ́yìn ìgbà tó lọ tán. Ẹni tá ò rí ta sì ń jẹ́ràn ẹ̀. Lára wa nábì tọ́bọ̀ lọ́hùn mí dá. Ọ̀gá lánàbì Múríṣídù ló jẹ́ o. Àkọ́kọ́ operation Muhammad la
Aleykum sálámù, máa wọlé máa rọra. Gbogbo lẹ́ńkọ́ tí ó ṣí ọ̀nù.
Adúpẹ́ àfà, kò sí yọnu, gbogbo lè wà dáadáa. Ohun tó gbé mi wá, mo fẹ́ gbọ́ pàtó ẹni tó dára jù nínú ànábì pẹ̀lú àwọn òbí wa ló mú mi tọ̀ yín wá ó tó rọ̀rọ̀ yìí ti dìyàn. Ẹ bá mi tàn mọ́lẹ̀ sí i kọ́lọ́hún járe yín pẹ́.
Mo fẹ́ gbọ́ pàtó ẹni tó dára jù nínú ànábì pẹ̀lú àwọn òbí wa ló mú mi tọ̀ yín wá tó rọ̀rọ̀ yìí ti dìyàn.
Mo fẹ́ gbọ́ pàtó
Ẹ bá mi tàn mọ́lẹ̀ sí kọ́lọ́hún járe pẹ́.
Ṣéhù Buhari Musa láfàmì, ọ̀tá onílé ẹ bá lọ́la ìdò òkun ògbẹ́ ọ̀sà ògbẹ́ ọ̀la ẹ onígbẹ́.
Ṣé Buhari Musa láfàmì?
Olówó orí mi Ṣéhù Buhari Musa babalájí kò
Onílé ọ̀la ẹ̀ onígbẹ́.
Màdíyà kọ́mọlẹ́sìn ló mú mi rántí o. Màdíyà kọ́mọlẹ́sìn ló mú mi rántí. Lọ́jọ́ tí Ṣéhù mi Buhari ọmọ Musa, babalájí kò mi kọ́lọ́njẹ́ rí yín pẹ́. Lọ́jọ́ tí wọ́n ń sọ nípa ànábì, àtòbí tó bí ní sílé ayé. Èèyàn ní tẹ́lẹ̀ Buhari kan sọ pé kò ní mọ̀. Olówó orí mi Ṣéhù Buhari, Àlàbí bàbá mi láàjì kò bí. Àbá tó kéwúké lọ́rin Ṣéhù Buhari.
Ṣé Buhari Musa láfàmì?
Jẹ́ kí a fà mí Ṣéhù Buhari Musa, babalájí
Ọ̀sà òde ọ̀la ẹ̀ onígbẹ́.
Wọ́n lọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ nígbàyè ànábì. Ìbéèrè ẹ dandan ní ká nífẹ̀ẹ́ òbí wa. Torí àwọn wọn sọ lọ́kọ̀ wa látọ̀dẹ̀ ọ̀run. Àmọ́ sẹ́ ìfẹ́ ànábì ojú gbogbo nǹkan lọ. Torí òun sàlọ́lọ́hún dá tó lóore jù lọ. Nínú ẹgbà wa tí wọ́n gbà wá nínú hadithi. Fàkọ́lá nàbí yóò fàkọ́lá rasul. Wàlàbí náà fún síbí yàdí. Láyùmínú àdùkùn hàtà àkúnà àhábà ilayhi min waladihi wa walidihi wan nasi ajma'ina kọ́mọlẹ̀ sísọ́ngbọ́.
Ṣé Buhari Musa láfàmì?
Jẹ́ da ẹgbẹ́